Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin akẹ́kọ̀ọ́ Yorùbá. Orin eré ọmọdé tí a pè ní Ẹ̀kọ́ Dára ni a fẹ́ gbé yẹ̀wò báyìí. Ayálóńgẹ́, olùkọ́ Yorùbá yín, ni yóò máa ṣe atọ́kùn ètò yìí. Ètò yìí wá láti ilé ẹ̀kọ́ Fresh Waters International School tí ó wà ní Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Ó yá, ẹ̀kọ́ dára, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sílé ìwé. Ẹnikẹ́ni tí kò mọ̀wé, aláàárù ni yóò ṣe lọ́la. Education is good. Let us go, let us go to school. Anyone who is not brilliant will serve others in future. So let us go to school. Ẹ̀kọ́ dára, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sílé ìwé. Ẹ̀kọ́ dára, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sílé ìwé. Ẹnikẹ́ni tí kò mọ̀wé, aláàárù ni yóò ṣe lọ́la. Ẹ̀kọ́ dára, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sílé ìwé. Ètò yìí wá láti ilé ẹ̀kọ́ Fresh Waters International School. Ẹ jọ̀wọ́, ẹ máa gbọ́ fọ́nrán wa kí ẹ sì máa fẹ́ràn fọ́nrán wa. Ó dàbọ̀.